Wọ́n dà mí dúró síbi. Since why?
Bọ̀sún, ta ló ń jẹ́ Arámidé?
Who?
Arámidé, ta ló ń jẹ́ Arámidé?
Aramide. Ah, I don't think I know any Aramide. Àbí Aramide, Aramide.
Bọ̀sún.
Eh?
Ta ló ń jẹ́ Arámidé?
Ah, okay. Oh, okay. Mo máa ń gbé orúkọ ẹ̀ fúnra. I have this Aramide that works for me, my secretary, but onìkan náà ni mo mọ̀, àbí? Àfi tó bá jẹ́ ọmọ Aramide mi, but èmi ò mọ̀ ṣá.
Ok, ṣé torí pé ó ń bá ẹ ṣiṣẹ́, ṣé torí ẹ̀ ló ṣe fún lóyún?
Oyún? What kind of allegation is that? Joshua, orí mi, wọ́n sọ pé mo fún èèyàn lóyún ni. How will you say such a thing? Do you have a witness? Do you have an evidence? No, you don't do that.
Bọ̀sún.
Eh?
Wò mí dáadáa.
Ah.
Tó bá jẹ́ wípé o mọ irú èèyàn tí mo jẹ́ nínú ìlú yìí, ò ní máa try gbogbo rubbish pẹ̀lú mi.
Showing now on Okiki Premium TV.